Gbogbo ẹ̀yin onítẹ́tẹ́ ayé, ẹ kú àṣedànù. Kòtò ayé ńlọpọ̀ yín ń sá fúnlẹ̀ bá tún.
Wọ́n dágbére nílé.
Gbére fáwọn ìyá mi, ìyá mi onínúure Adéyínká Àyìndé, ọmọ ìyá elépo lọ́jà gbàǹgbà lórúkọ tèmi ń jẹ́. Gbogbo ẹ̀yin onítẹ́tẹ́ ayé, ẹ kú àṣedànù. Kòtò ayé ńlọpọ̀ yín ń sá fúnlẹ̀ bá tún rọ́ọ̀lù kòtò ọ̀run. Bíbélì ti parí ọ̀rọ̀ yín, ẹ mọ́ ọ gbọ́. Ó ní a ó gbà lọ́wọ́ ẹni tí ò ní fẹ́ni tó ní mò ń bọ̀. Ẹlòmíì pákó ní rùsọ́mìlì á pé ẹ bá mi rẹ́ ẹ sí ₦100. Ọlọ́kadà míì náà á yàbìrì wàá gba 500, bá mi ṣáà sí, mò ń padà bọ̀ wá gbọ́ scores. Àìmọye àwọn alágbàwọ̀ ọkọ̀ táwọn náà ń ṣe bẹ́ẹ̀ nínú ayé. Ṣó ní tẹ́kisí ṣó tẹ́ni tó dá tẹ́tẹ́ lẹ̀. Ẹ̀yin kan tó pábírí kó tó pábírí kòtò, ẹ̀ tún ń send code síra yín. Wèrè ń fọwọ́ tọ́ wèrè ọ̀rẹ́ ẹ̀ pé àwa nọ́mbà ẹ̀yin mò ń bá wí. Ló fi jẹ́ pé ọmọ wówó lọ, ó rówó yá. Ọlọ́run ò fẹ́ dójú tọmọ ni o. Bẹ́ẹ̀ ọmọ wówó lọ, kò rówó yá, kó mọ́ bọkàn jẹ́. Ọlọ́run ò fẹ́ lágbèsè bọ́ Ọlọ́run ni. Ìwọ tó ń ru pákó ń sọ méèlì, ìwọ tó ń ṣàárù lọ́jà, ìwọ tó ń gbàgbàwà ọ̀kadà àti tẹ́gísí, gbogbo yín pátápátá ẹ̀ lówó tó àwọn tí wọ́n pilẹ̀ tẹ́tẹ́. Inú àìlówó yín náà lẹ ti ń padà ń dá ṣéǹjì tẹ́rẹ́tẹ́rẹ́ fún wọn. Ẹ rántí pé ní tere èjì tere lówó fi ń jọ. Ẹ̀yin onítẹ́tẹ́ lẹ́ẹ̀kan sí ẹ kú àṣedànù, yóò ti jó wọn lára burúkú burúkú.